Àwọn tí wọ́n ń pariwo pé kí wọ́n má gbéjọba fún Tinubu, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àpapọ̀ DSS tún dáyà já gbogbo ìlú lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tí wọ́n kéde páwọn ti kẹ́ẹ́fín àwọn kan tí wọ́n fẹ́ẹ́ dètò àyípadà ìjọba tó máa wáyé lóṣù tó ń bọ̀ yìí rú gẹ́gẹ́ bí iléeṣẹ́ amúnifọ́ba yìí ti máa ń ṣe. Wọ́n láwọn ti ráwọn tí wọ́n jẹ́ èèkànnú àwọn tó fẹ́ẹ́ ṣiṣẹ́ aburú yìí, tó jẹ́ gbogbo ọ̀nà ni wọ́n fi ń múra láti rí i pétò àyípadà ìjọba náà ò ní í wáyé. Wọ́n láwọn yìí ni wọ́n ń gbowó kalẹ̀ fún ìwọ́de tó ń wáyé káàkiri láti sọ páfi kíjọba Buhari fagi lébò tí wọ́n dì, àfi kí wọ́n tún bòmíì dì tàbí kí wọ́n gbéjọba náà fúnjọba fìdíhẹẹ́. Àwọn DSS láwọn kan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n ń ṣonígbọ̀wọ́ gbogbo ariwo tó ń lọ pé bò tá a dì kọjá yìí kò dára, tí wọ́n ṣàfẹ́ da gbogbo nǹkan rú. Àwọn sì ti rí wọn, àṣírí wọn ti tú sáwọn lọ́wọ́. Àwọn DSS nínú àtẹ̀jáde wọn wá kìlọ̀ fáwọn èèyàn náà pé bí wọn ò bá jáwọ́, àwọn ò fojú wọn rí màbo. Kì í ṣòní kì í ṣàná bí iléeṣẹ́ DSS ti máa ń ṣe rèé tí wọ́n ó gbéwèé jáde páwọn kan ti fẹ́ẹ́ dàlúrú, àwọn kan ti fẹ́ẹ́ dojú ìjọba rú, àwọn kan ti fẹ́ẹ́ fi tipá láwọn tí wọ́n ń ṣèjọba kúrò, ṣùgbọ́n tí wọn ò ní rẹ́nìkankan dárúkọ, tí wọn ò sì ní rẹ́nìkankan mú. Ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ tipẹ́ pé halẹ̀ lásán nírú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àti páwọn èèyàn yìí kò lẹ́rìí gidi kan lọ́wọ́, wọ́n kàn ń méfò lásán ni. Bẹ́ẹ̀rí gidi bá wà lọ́wọ́ wọn, ojúṣe DSS kì í ṣe láti máa gbàtẹ̀jáde táwọn oníròyìn máa ń gbé síta fún wọn jáde. Ojúṣe wọn ni láti pa àwọn oníròyìn kí wọ́n sì fàwọn ọ̀daràn tí wọ́n ti mú lórí irú ọ̀rọ̀ bàǹtàbanta báyìí hàn fáyé rí. Ajá tó bá ń gbó látòkèèrè kì í ṣe pó fẹ́ẹ́ mẹ́ranko, kẹ́ranko tó bá wà nítòsí lè máa sá lọ sọ́nà jíjìn ni. Ó jọ pé ohun táwọn DSS ń ṣe rèé káwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọn bàa lè ferege. Tàbọ̀gbọ́n wo ló wà nù kágbèfọ́ba lòun ti mọ àwọn tí wọ́n fẹ́ẹ́ dojú ìjọba tóun ń ṣiṣẹ́ fún dé, kó sì fi wọ́n sílẹ̀, kó lóun ń kìlọ̀ fún wọn. Ohun táwọn gómìnà náà sọ rèé tí wọ́n sì kìlọ̀ fáwọn DSS pé kí wọ́n yéé gbọ́rọ̀ halẹ̀ lásán, ọ̀rọ̀ tí ò mú wọn níyì lójú àwọn aráàlú jáde. Àwọn gómìnà náà ṣèpàdé, gbogbo wọn sì bínú pó ti sá wọn báwọn DSS yóò ṣe máa halẹ̀ tí wọ́n kàn máa pariwo lásán, tí wọn ò sì ní í ṣèyí tó jójúṣe wọn gan. Gbogbo àwọn gómìnà mẹ́rẹ̀ẹ̀rìndínlógójì tá a ní lórílẹ̀‐èdè yìí ni wọ́n fohùn ṣọ̀kan lórí pé tí DSS bá mọ àwọn tí wọ́n fẹ́ẹ́ dàlúrú yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, kò sóhun tí wọ́n tún ń dúró ṣe, kí wọ́n lọ́ọ́ máwọn èèyàn náà ní kíá, kí wọ́n mú wọn, kí wọ́n sì bá wọn ṣẹjọ́, kí ìlú lè sinmi. Ariwo ti kárí ìlú bẹ́ẹ̀ ní tòdodo, kì í ṣe páwọn kan kò sí níbì kan tí wọ́n ń ṣiṣẹ́ kó bàjẹ́ yìí lóòótọ́, tí wọ́n ń wá gbogbo ọ̀nà láti dètò àyípadà ìjọba náà rú. Àwọn èèyàn náà ni wọ́n sì ń ti àwọn tí wọ́n ń pè fúnjọba fìdíhẹẹ́ yìí lẹ́yìn, tí wọ́n ń pariwo oríṣiríṣiì kiri ìgboro. Ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n lọ́kùnrin kan wọnú ẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni tó sì bẹ̀rẹ̀ sí í pariwo ńbẹ̀ pé wọn ò gbọ́dọ̀ gbéjọba fún Tinubu, wọn ò gbọ́dọ̀ gbéjọba fún Tinubu o. Lóòótọ́ ni lọ́ọ̀yà ọkùnrin náà lára ẹ̀ ò yá, ṣùgbọ́n báwo ló ṣe mọrú ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu bára ẹ̀ ò bá yá, tó sì jẹ́ lóòótọ́ ló lárùn ọpọlọ? Àrùn ọpọlọ ẹ̀ ò ṣe ṣe síbòmíì tàbí síbi ọ̀rọ̀ míì tó wáá jẹ́ gbígbéjọba fún Tinubu nìkan lórí sọ. Ejò ọ̀rọ̀ náà lọ́wọ́ nú jàre. Ó sì dáa báwọn ọlọ́pàá ti ṣe mú un tí wọ́n sì múra láti gbé e délé-ẹjọ́ kó lè sọ ohun tó ṣẹlẹ̀ sí i gan-an. Irú àwọn ohun táwọn aráàlú ń retí látọ̀dọ̀ àwọn DSS náà nìyí, pé tí wọ́n bá gbúròó àṣebàjẹ́ kan níbì kan, kí wọ́n tètè lọ síbẹ̀ lọ́ọ́ mú un kó tóó gbìmọ̀ ọ̀tẹ̀ náà débi tí kò ní í ṣe é ká lọ́wọ́ kò mọ́. Bó bá jẹ́ lóòótọ́ ni DSS ti mọ àwọn tí wọ́n wà nídìí ètò láti dojú ìjọba dé yìí, kí wọ́n má dúró mọ́, kí wọ́n má fàkókò kan ṣòfò, kí wọ́n tètè máwọn èèyàn náà, kí wọ́n sì tì wọ́n mọ́lé títí tí wọ́n ó fi gbéjọba fẹ́ni tó bá wọlé. Ohun tófin orílẹ̀‐èdè yìí sọ ni pé bá a bá ti dìbò tán, tí wàhálà kan bá jẹyọ nídìí ètò ìdìbò náà, ilé-ẹjọ́ ní ká gbà lọ ní kíá, níbẹ̀ wọn ó ti yanjú ẹ̀ fún wa. Báwọn tí wọ́n ṣètò ìdìbò ò bá dára, ìgbàgbọ́ ni pé ká dúró de ìdájọ́ ilé-ẹjọ́ lórí irú ètò ìdìbò bẹ́ẹ̀. Bí ìdájọ́ ilé-ẹjọ́ náà bá jẹ́ èyí tí ò tẹ́ wa lọ́rùn, kò sóhun míì tá a lè ṣe ju ká tẹ̀ lófin orílẹ̀-èdè wa lọ, ká wàá dúró de ìdájọ́ Ọlọ́run fúnra ẹ̀, ẹni tí ó dá gbogbo àwọn àṣebàjẹ́ pátá lẹ́jọ́ tó bá yẹ. Ṣùgbọ́n láti mórílẹ̀-èdè máa lọ síwájú láì dàrú tàbí parẹ́ lẹ́ẹ̀kan náà, àfi kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí tẹ̀ lófin. Àfáríwò tàbí halẹ̀ látọ̀dọ̀ àwọn DSS mọ́.
Ohun tá a fẹ́ ni kí wọ́n káwọn tó ń gbèrò iṣẹ́ ibi tí wọ́n láwọn ti mọ̀ yìí, kí wọ́n fi wọ́n han gbogbo ayé, kí gbogbo wa lè kéérú èké àti tàlábòsí lé wọn lórí. Yóò ṣeé ṣe o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.